من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. عونك يا معين. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àtọrọ àsàlátù fún Ànábì wa Muhammad. Mo kí gbogbo ìkàlẹ̀ káńsù imam. Ọlọ́run kó má ṣe bá mi dúró tì í. Mo kí àfáà wa tí wọ́n kí Quran fún wa lẹ́ẹ̀kan. Ọlọ́run kó ṣàlékún mímọ́ àti àlùbáríkà. Mo kí bàbá wa Alhaj Salahuddin Waec. Bàbá ń Waec, mo kí, mo rí wọn lẹ́ẹ̀kan fírí. Bóyá wọ́n sì wà ń tòsí. Mo kí wọn púpọ̀. Nínú àwọn àfáà àgbà l'Ógbómọ̀ṣọ́, ṣùgbọ́n tí wọ́n farapamọ́ púpọ̀, tọ́pọ̀lọpọ̀ ò mọ irú oore àti àánú tọ́lọ́run ṣe fún wọn. Ọba àlekè ọlá kí ó ṣàlékún gúngùn ẹ̀mí àti àlàáfíà ara yín. Ìjọ tọ́lọ́run ó tú àṣírí wọn fún mi, òun ni nígbà tí a fẹ́ yan ìmáàmù sí Salawudeen Central Mosque, mọ́sálásí tí Alhaji Abdulrazak Salahudeen Alágúnmu tí wọ́n ń bẹ ní Dublin tí wọ́n kọ́. Nígbà tá a fẹ́ yan ìmáàmù síbẹ̀, mo wá ń try àti constitute committee tí wọ́n máa ṣe interview fún àwọn tí wọ́n submit application láti jẹ imam. Nínú àwọn tá a wá ronú kàn pé ká pè láti jókòó pẹ̀lú wa nínú panel yẹn ni wọ́n wà. Wọ́n wá wà ń bẹ̀, kì í ṣe pé wọ́n kàn wà ń bẹ̀ lásán, torí pé ẹ fẹ́ lòmíì sírú committee bẹ́ẹ̀ yẹn kò ní ní role kankan tó fẹ́ play ju kó kàn máa observe lọ. Ṣùgbọ́n tí wọn ò rí bẹ́ẹ̀. Ọlọ́run fi Lárúbáwá ṣàánú wọn pọ̀, Ọlọ́run fi èbó ṣàánú wọn pọ̀, àgbékalẹ̀ Yorùbá wọn tún wá dáa ju tọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá míì lọ. Ọlọ́run balẹ̀kẹ́ ọlá tí ó ṣàánú yín, Ọlọ́run ò ní káànú kọ, Ọlọ́run ò ní káànú náà kò lórí yín. Wala la ilaha illallah. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa nínú ilé alùdùndún, ṣé ilé alùdùndún náà kọ́ là ń bẹ yìí? Mo kí púpọ̀. Irú oore àti àánú tọ́lọ́run ṣe fún wa tá a torí ẹ̀ jókòó yìí, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Gbogbo ẹ̀yin màmá wa tẹ́ ń bẹ nínú ilé, mo kí ẹ̀yin náà. Ọlọ́run ò ní jẹ́ kí oore yìí, Ọlọ́run ò ní jẹ́ ó kúrò nínú ilé wa láéláé. Ọlọ́run jọ máa pọ̀ sí i. Mo kí gbogbo ọ̀dọ́ mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ń bẹ ń bí, pàtàkì jùlọ àwọn igun security, torí pé ọ̀kan nínú wọn ni Ọlọ́run bùn lọ́mọ, kálukú sì dìde dúró ti ọmọ ìyá yín. Ọlọ́run ò ní fẹlẹ́ yìí ṣàṣìmọ́ láàrin yín. Iṣẹ́ ìṣe kálukú yẹn, Ọlọ́run fa àlùbáríkà sí. Pẹ̀lú ògbọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń dààmú lórí ẹ̀sìn yìí, Ọlọ́run ò ní jẹ́ ẹ ṣe lásán. Oríire àtàlùbáríkà tí ń bẹ́ńbẹ̀ láyé àti lálùkìyámọ̀, Ọlọ́run fi kárí kálukú yín. Wala la ilaha illallah. Mo kí akọ̀wé Ògbómọ̀ṣọ́ Land Muslim Community, mo kí púpọ̀. Ọlọ́run kó má ṣe àbàmì san yín lẹ́san dáadáa. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa lápapọ̀, mo kí yín o. Mo kí Alájà Mistura, mo kí yín púpọ̀. Bí mo ṣe kò ní pẹ́ bá kéde pọ́ máa yín lára ni, gbogbo ayé lọ́mọ̀ pa yín lára ni. Mo kí yín pọ̀. Ogun bí mo ṣe wà ń bàdàn ni wọ́n ń pè mí lọ́kùnrin bọ̀ pé àwọn èèyàn jókòó kalẹ̀, bàbá ìmọ̀ wọ̀nyí wọ́n ń retí. Mo ní mọ̀ ń bọ̀, ṣá máa fi ọlọ́kàn balẹ̀ pé mo fẹ́ dé. Àwa tẹ iná, àtẹ iná gan tààrà. Àwa dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run sì ṣọ̀wá débi láyọ̀ àtàlàáfíà. Mo kí Alhaj Yunus Ọlọ́yọ̀, nínú àwọn olóòkọ mi tí wọ́n dá ẹlòmíràn máa bá ìjọ kọjọ́ mi ìtẹ́wò pé wọ́n Ọlọ́run tábà ló lóòkọ mi yìí torí Ọlọ́run. Wọ́n rò pé ti yé pé kó sì jẹ́ kó kọ ikọ́ wọn sọ mí jọ wọ́n bí mi nígbà tí èèyàn bá rẹ́ lòmíì tí ń bá jó kọ. Ọlọ́run ló ní kí ariru yín tírú yín ọ̀bá yàbẹ́ ṣe yà ni a kàn máa wò ni pé wọ́n ṣe ó kọ sọ wá ń jọ wọ́n bí a. Ṣùgbọ́n Alhaji wa Yunus Ọlọ́yọ̀ yìí, ìjọ tí Ọlọ́run ti ní kí n dì mọ́mù l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n ti ẹ̀ tí láǹfààní àti súnmọ́ mi ni wọ́n ti nífẹ̀ẹ́ mi pọ̀. Torí pé èmi náà ti máa gbó kọ wọn pé ẹnìkan bẹ́ o, Yunus Ọlọ́yọ̀, Ọlọ́yọ̀, Ọlọ́yọ̀ ni mo ti máa gbọ́, kó tó wá di pé ọba àlekè ọlá wá so wá pọ̀, tó sọ wá di ọ̀rẹ́, tó sọ wá di alásùnmọ́, tó sì sọ wá di alájọṣe. Ó kí púpọ̀. Ìfẹ́ náà tẹ ní èyí tó jù bẹ́ẹ̀ lọ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, kó má ṣàbà mi ní sí wala la ilaha illallah.
Ààyè pọ̀ lónìí púpọ̀ gan. Tí ì bá ṣe ìfẹ́ tó gáyàtà, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe máa ń wí, bí ẹ bá ṣe ìfẹ́ tó gáyàtà, kò yẹ kí n lè wá bí yìí lónìí, kò yẹ kí n lè wá. Torí pé ẹ mọ̀ pé ní Ìbàdàn, à ń jẹ Olúbàdàn lọ́wọ́, gbogbo wa la sì jọ lolúbàdàn, kódà àwọn Ìbàdàn gan ò ní jù á lọ. Àjọ ní ni pàtàkì jùlọ Olúbàdàn títí ẹ̀ ń bẹ́ńbẹ̀ yìí, His Excellency Senator Alhaji Ọba His Imperial Majesty Rashidi Adéwọ̀lú Ládọjà. Ẹ ṣe kábíyèsí, ẹ ṣe kábíyèsí Olúbàdàn lẹ́ẹ̀kan sí, ẹ ṣe kábíyèsí Olúbàdàn dáadáa. Ẹ ò ọba dáadáa púpọ̀ ni wọ́n, tí wọ́n sì nífẹ̀ẹ́ wá pọ̀ gan. Mo wà ń Bàdàn níjọ́ Monday, níjọ́ náà ni wọ́n bẹ̀rẹ̀ ayẹyẹ ìgbadé Olúbàdàn, àjọbẹ̀rẹ̀ ni. Wọ́n tún wá invite mi pé kí n wá lónìí. Gbogbo bí mo ṣe wò pé ní lè ráàyè nítorí ìjòkólẹ̀ yìí, àwọn elétò ṣàtúnṣọ pé àfi kí n wá. Tó bí wọ́n bá sì ń pọ́n èèyàn lé, ó dáa kíyàn náà pọ́n rẹ̀ lé. Mo fi wò pé àfi kí n lọ. Mo ṣe débẹ̀, ìjókòó mi yẹn náà pẹ́. Àwa tá a bá mọ́nítọ̀ kínní yẹn kò fẹ́ ju 1 hour lọ tí mo fi jókòó ńbẹ̀, so tí mo fi dìde padà. Wọ́n tún ṣe bí mo ṣe wà ńbẹ̀ náà ni wọ́n ṣáà sọ pé kí n má tíì lọ. Mo ní ẹ má bínú torí Ọlọ́run, àfi kí n kú òǹbí. Kódà báyìí Ìmámù Ọ̀fà tí wọ́n ń ṣe wáàsí, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ wáàsí, wọ́n sọ fún Ìmámù Ọ̀fà, bẹ́ẹ̀ bá wojúlẹ̀ tẹ́ ẹ̀ rí mi, èmi ti lọ Ògbómọ̀ṣọ́ torí pé mo ní nǹkan míì tí mo fẹ́ lọ rán lé. Mo kì í ṣe wọ́n ọlọ́yọ́ ní ọ̀wá pé èèyàn tá à ní wá gbogbo ọ̀nà tá a fi débẹ̀. Tí wọ́n ọlọ́yọ́ bá pè wá tá a bá dáhùn àbí tá a bá lẹ́ excuse kan, á ra àwọn èèyàn tí ó bu ọlọ́yọ́ pé sọ tán. Ẹ bá sọ pé mọ́mú ò nífẹ̀ẹ́ rẹ, ìwọ lọ kàn ń gbé mọ́mú gẹ́gẹ́gẹ́, mọ́mú ò nífẹ̀ẹ́ rẹ. Ṣùgbọ́n kọ́ má bàa dàrú, máa sọ fọlọ́yọ́ pé aago kan la fi sí, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run á dé nígbà tá a bá fi kálá sàrè láago 4. Ọlọ́yọ́ wa ní ṣe é ṣú ọ̀? Mo ní insha Allah. Ó ní èmi náà wà dé tó ń dóde ẹ o. Mo kí púpọ̀ ọlọ́yọ́, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín, Ọlọ́run wọn ṣàbá mi ṣe dáadáa fún yín. Lẹ́yìn náà, ṣe rí ìṣòro tá a ní láyé lónìí kọ́ nípa yí ọ̀dà. Ó ẹni tó bá sọ pé ayé ti bàjẹ́, ìbéèrè tẹ́ bí ni wípé oòrùn ní Ọ̀yọ́ níbi títí ń yọ mọ́ ni, àbí ọ̀wọ̀ níbi títí ń wọ̀? Òjò ní ọ̀rọ̀ mọ́ ni, àbí kókó ní Ọ̀yọ́? Atẹ́gùn ní ọ̀fẹ́ mọ́ ni, àbórùn ní ọ̀ràn? Ọyẹ́ ni ò mọ mú mọ́ ni, àbí ìyálẹ̀ ta tọdún ní ìyàtọ̀ sọdún tó lọ? Ẹ rí wípé gbogbo ètò tọlọ́hun ò yàtọ̀, gbogbo ntọ́lọ́hun ṣe lọ́lọ́hun ń ṣe. Bá a bá gbà pé ayé tàtijọ́ dáa jayé tìsín lọ, ìntàbìrà wa léèrè tó bá ṣe pa gbà lóòótọ́ pé ètò Ọlọ́run ò yí padà, ìntàbìrà wa ni pé àwọn wo ni wọ́n ń bẹ nígbà kan tá a fi gbà pọ́ dáa, àwọn wo là ń bẹ ní ìsìn tá a fi gbà pé ọ̀dà mọ́, àwọn wo ni wọ́n máa bẹ lọ́la, ṣé yí ọ̀dà ni àbí ò ní dáa? Ọ̀tán àwa èèyàn tá à ń bẹ láyé lánàá, àwọn tà náà ń dáa la fi ń sọ páyé dáa. Àwa tòní tá a wà ń bẹ̀ yìí, bá a bá gbà páyé ọ̀dà mọ́, àwa tòní náà láàdá, torí kò sí ní ọ̀dà mọ́nú ayé. Mo rò pé báyìí ní ìsìn, àwa tá à ń bẹ ń bẹ̀ ní ìsìn láàdá. Bá a bá wá fẹ́ kọ́ lọ́ọ́ dáa, ìtumọ̀ ẹ̀ ni pé àwa tòní yìí gbọ́dọ̀ palẹ̀ mọ́ àwọn tí wọ́n ó lo ọ̀la. Àwọn wo ni wọ́n ó lo ọ̀la? Àwọn tá à ń bí lónìí, àwọn ni wọ́n lo ọ̀la. Àwa tòní nísìn, inú òní làwa wà tá a ti ń lò lọ yìí. Níjọ́ tá a lò tán, Ọlọ́run nìkan lọ́mọ, Ọlọ́run jẹ́ àṣepọ̀ ńbẹ̀. Àwọn tá à ń bí ní ìsìn, àwọn ni wọ́n lo ọ̀la. Bóò ni wọ́n ṣe wá lo ọ̀la tó lò fi dà? Ẹ jẹ́ wí díẹ̀ ńbẹ̀. Ṣẹ́rí tá a bá bímọ báyìí láyé tá a wà yìí, tá a sì fẹ́ kọ́ mọ́ yàrá, nínú tó yẹ ká mójútó òun náà ni ta'alimul abna il-Qur'an al-Karim. Ṣẹ́rí ká kọ́ àwọn ọmọ wa lálùkùránì kó yàtọ̀ sí ìlànà tá a fi ń kọ́ lóde òní. Ṣẹ́rí ìlànà tá a fi ń kọ́ kùránì láwọn àdúgbò wa láyé tá a wà yìí náà ni wọ́n ń kọ́ látijọ́. Ẹgbọ́n tí mo fẹ́ wí yẹn dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ wa yìí náà láwọn ìgbà tá a ké àlébì bá ta ṣá àǹkárí mi àmìrúwa àìbẹ́ẹ̀kọ́ dálẹ́sálẹ́sá sìnra símìrúwa àyíbàkí òfin tó fi dé yí ara àìbẹ́ẹ̀kọ́.
Now, ọ̀pọ̀lọpọ̀ wa náà bí wọ́n ti kọ́ wa nu, tá à ń kọ́ sínú wàhálà, tá à ń kọ́ bẹ̀, wọ́n fọ́ fẹ́lòmíì, àwa yìí náà bárú bẹ́ẹ̀. Nígbà tí wọ́n upgrade ẹ̀, tí wọ́n upgrade ẹ̀ tó di pa ń lo kọ́ ìdátù, àìbẹ́ẹ̀kọ́, sáà ti wà yìí náà ní kọ́ ìdátù. Títí dìgbà tá a sì wà yìí náà nísìn, kọ́ ìdátù náà ni. Ẹ wá wo ìlànà tá a fi ń kọ́ Al-Qur'an látijọ́ àti nísìnyìí. Àwa tó bá ṣe pé style yẹn náà la ṣe ń adopt fáwọn ọmọ wa, àpalẹ̀mọ́ ọ̀la dáadáa. Ilé kéwú ní ìsìn, ẹ jẹ́ kó upgrade kúrò níbi pé a kàn ń kọ́ àwọn ọmọ ní spelling mọ́, ká fi tàfíìzùl Qur'an nìkún. Mo rò pé tí é nìsín, ká fi káwọn ọmọ wa kí wọ́n hálù Kùránì, kí wọ́n ha dáadáa tajwidan, kan ha bí ó ti yẹ ká ha, bó ti yẹ ká kà á pẹ̀lú òfin tó fi sọ̀kalẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn àfáà tá nǹkan mọ́ ń kéwú, eléyìí ni ẹ jẹ́ á mú mọ́ báyìí ní ìsìn. Tá a bá sì dá Kùránì wa dúró síbi wípé kọ́mọ kan ké Kùránì, kó ké, kó sì jọ wòlímọ̀, kó ní wùláyíkà aláhùdá mi rọ́bìhìn wàhùláyíkà humul muflihuna. Bá a bá dá Kùránì dúró síbẹ̀, àpalẹ̀mọ́ ọ̀la dáadáa fáwọn ọmọ yẹn láyé tì sí ìta wa yìí. Àfi ká kọ́ wọn kán há Kùránì dáadáa, torí pé àṣetáni tì sí ìgbópanjú ti àtijọ́ lọ. Ṣé rí tàtijọ́ yẹn, bá a bá ti há Kùránì débi, tá a bá ti kéwú débi géèrí ní mangalubi àléyìn wàlà láàlínà àmì, ọmọ sì ń yáre, ọmọ sì ń ṣe kí ni? Àyèṣù tàtijọ́ ò le tó ti sìn, ṣùgbọ́n àṣetáni ti sìn, ipa rẹ̀ ọ̀fẹ́ kágérí ní màǹgàlúbì mọ́, àbí ipa gérí ní màǹgàlúbì ti gbà kan kò fẹ́ ká Ṣètáni ti sìn mọ́. Ṣọṣẹ́ báyìí ní ìsìn, Ṣètáni ti sìn, ó ti di ká palẹ̀ mọ́ ọmọ yẹn dáadáa, kó há odidi Àlùkùránì tán sórí tẹ̀júwìdàn, kó há dáadáa, sódà tí ọmọ yẹn fúnra rẹ̀ tó bá gbẹ́nu lé àyà kan náà Àlùkùránì, àṣetáni ó sì máa sá lọ. Kó sọ pé amana Rasul bima unzila ilayhi min rabbi, ẹ̀rù ọmọ ẹbẹ̀ èṣù. Àṣetáni ó fi lọ mọ́ fi yàrá, àṣetáni ó fi lọ lọ́tọ̀, ọmọ náà fi ṣe kí ni ó yóò fi lọ lọ́tọ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹ wá wò ká lè bá a gbọ́yé dáadáa. Ànábì sọ fún wa wípé khairukum man ta'allama al-Qur'ana wa 'allamahu. Ànábì ní ní gbogbo ayé, èèyàn méjì ló dáa, àwa tó kù ọ̀dá. Èèyàn méjì ló ṣe kí ni? Àwa tó kù ṣe kí ni? Ìwọ lọ́wọ́ àmọ́ bóyá wà nínú wọn. Alákọ̀ọ́kọ́ òun ni muta'allimul Qur'an. Ẹlẹ́ẹ̀kejì mu'allimul Qur'an. Àwọn méjèèjì nu. Méjèèjì ló lálùkùránì nínú. Alákọ̀ọ́kọ́ muta'allimul Qur'an, ẹni tí ń kọ́ Àlùkùránì, tó kọ́ bánábì ti ké fáwọn sàábé, tó ké báwọn sàábé náà ṣe ké lójú ànábì, tánàbì sọ pé wọ́n páàsì. Sẹ́wọ̀n pé àwọn sàábé àwọn kẹ́ Kùránì lójú ànábì, ànábì sọ pé kí ni o, wọ́n páàsì. Ànábì náà ké Kùránì fún Màláíkà Jibril, Màláíkà Jibril sọ pé kí ni o, ọlànàbì páàsì, ó yege. Mo rò pé ṣé báyìí ní ìsìn, àkọ́kọ́ nìyẹn. Àwọn tí wọ́n bá kọ́ Àlùkùránì bánábì ti gbà fáwọn sàábé tí wọ́n bá ń ké bẹ́ẹ̀, àwọn lẹni tó dáa jù nú èèyàn. Ẹlẹ́ẹ̀kejì òun ni mu'allimul Qur'an, ẹni tóun ti mọ Kùránì kà bí Màláíkà Jibril ṣe gbà fánábì, tánàbì tọ̀ fún Màláíkà Jibril, tánàbì náà gbà fáwọn sàábé, táwọn sàábé náà tọ̀ fánábì. Ẹni tó bá mọ Kùránì bẹ́ẹ̀ tó wá fi ń kọ́ ọ̀yàn, òun ni ìran ẹnìkejì tó dáa. Èwo ni wọ́n nu méjèèjì? Ọ̀ ń kọ́ ní àbọ̀ ń kọ́ ọ̀yàn? Tó o bá ti bìlọ́ǹgì síbi kankan nu méjèèjì, ò palẹ̀ mọ́ kọ́ la da jò ní lọ. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni Gharsul aqidati sahiha fi qulubil abna. Ṣe rí ká palẹ̀ mọ́ ọ̀la dáadáa pẹ̀lú àwọn ọmọ tá ń bí, kí wọ́n fi yàrá lọ́la, kí wọ́n lè bá tún ọ̀la ṣe, ọ̀la má bàa bàjẹ́ ju òní lọ. Kí ni nǹkan tá a mójútó? Ká gbìn ín sáwọn ọmọ wa lẹ́mìí ìmọ̀ Ọlọ́run lọ́kàn. Ẹ gbọ́ yé dáadáa. Ká mọ Ọlọ́run ní ẹyọ kan. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó kọjú sárákùnrin kan, ó ní ya gulam, inni u'allimuka kalimat. Ó ní mo fẹ́ kọ́ wa ìwọ ọmọ yìí, mo fẹ́ kọ́ ẹ ní kinní kan, mo fẹ́ kọ́ ẹ láwọn gbólóhùn kan, gbólóhùn tó ṣe pé bó o bá mójútó, gbogbo tó ń fẹ́ lọ́wọ́ máa ṣe. Ànábì ní ihfadhillaha yahfadhuk. Ó ní máa mójútó ìwọ Ọlọ́run, ọba mi ó máa mójútó wọn náà. Mójútó Ọlọ́run, Ọlọ́run ó mójútó wọn náà. Wahfadhillah, mójútó Ọlọ́run, tajiduhu tujahak, ó bọ́ Ọlọ́run pàdé gbogbo ibi tó bá kọjú sí. Ẹ gbọ́ dáadáa, mójútó Ọlọ́run, ìtumọ̀ ẹ̀ ni pé mójútó ìmọ̀ Ọlọ́run lọ́kan, gbàpẹ́yọ̀ kan lọ́lọ́run, mọ́mọ́ Ọlọ́run méjì, mọ́mú ní mẹ́ta, mọ́ pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, mọ́ gbára lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ẹ fi kọ́ ọmọ yín láti kékeré. Gbogbo ẹni tí bá ń dàdì mọ́ra kinní kan, má jẹ́ ń tàn ọ́, òun palẹ̀ mọ́ kọ́mọ rẹ kó wà nú àwọn tí ó da yẹrú lọ́la. Ẹ gbọ́ dáadáa, òun dàdì mọ́ra kinní kan, òun ṣàsokọ́lé, òun ràrì mọ́lẹ̀, òun fọṣẹ kan wẹ̀, òun fìpara kan rárá, wọ́n níṣẹ́ kan ní ó ṣe, wọ́n ní ogbómi wá ń bì kan, òun á gbé kẹ́ẹ̀gì lọ, wọ́n wá ń pariwo lómi lórí, wọ́n ní ọmọ wẹ̀. Àwọn èèyàn gọ̀ débi pé wọ́n tún ta pure water, èrò wọ́n ta pure water ẹyọ kan nísìn. Mẹ́ta múrí márùn-ún náà ń tẹ ẹyọ kan. Pure water mẹ́ta múrí márùn-ún, wọ́n sì tẹyọ kan fún wọn ní ₦500, ó sì rà á. Ẹ wo nǹkan tí ì bá ṣe pé èèyàn gọ̀. Ó dà ṣe ẹ tí wọ́n fẹ́ gbọ́ pure water ìkànnù wọn náà, wọ́n ní kọ́kọ́ wá o, àwọn ọ̀rọ̀ mi o. Oh God. Ṣẹ́rí bá àwọn àbá àbá kéwú débi kan tó sọ pé àgọ́ tún gọ̀ ní ọ̀pá káàfìrí. Ntí jẹ́ bẹ́ẹ̀ náà bá. Ó dà ní ìsìn, àwọn kan wà níbì kan, wọ́n wá ní a ní ìdí báàgì pure water 1,000. Ẹnìkan sì ní ń fún yín, ó sì kó wá. Ẹnìkan ló kó wá o. Ó wá dijọ́ kejì, wọ́n wá ní omi báàgì 1,000 tí wọ́n kó wá lánàá. Àwọn ti pray sí, àwọn ti ṣàdúrà sí pé omi ń ti yàtọ̀ sómi factory. Wọ́n wá sọ pé ẹyọ hóró omi kan ₦1,000 ni. Ẹ wo nǹkan, ìwọ wá gọ̀pin ọwọ́ ara mẹ́ta 3,000, ẹyọ hóró omi mẹ́ta. Ẹ wo nǹkan, ó dá omi yẹn ṣiṣẹ́ lòun ọmọ mọ́. Tómi bá ṣiṣẹ́ lóòótọ́, ó yẹ kó náà mú òye ó gbowó, omi ló yẹ ó dowó. Bó bá mú tán, ó yẹ ó dowó. Bó bá fi wẹ̀ tán, ó yẹ ó dowó. Ó yẹ ó hà báwọn ọmọ rẹ̀ káwọn náà mú mi kán lówó, kíyàwó lówó. Sáwọn gbọ́dọ̀ lówó náà rán wọn ní bàbá rẹ̀ ò ní, ìyá rẹ̀ ò ní, ẹ̀gbọ́n rẹ̀ ò ní, àbúrò rẹ̀ ò ní, wọ́n yóò lò sínú ọ̀ràn wọn. Ìlú wọn tó ti wá, ṣé gbogbo wọn ti lówó ń bẹ̀? Kò gbọ́dọ̀ gbómi lọ ọbẹ̀ kọ́ máa hà fún ọkàn lówó. Ìwọ gọ̀ọ́ pọ̀. Wàláhì àgọ́ ni. Ṣùgbọ́n ẹ wá máa tí máa wá dùn yàn, ẹ máa tí máa dùn yàn, ẹ wà ráwọn míì náà, àwọn náà lọ bí wọ́n ti ń romi, ó tún wá lò jáàbù lọ. Now, ẹ má jẹ́ kí n digress púpọ̀ torí pé mo fẹ́ yanjú àwọn ọ̀rọ̀ yẹn bí dáadáa, torí ọlọ́yọ́ ló pè mí, mi ì sì fẹ́ kọ́lọ́yọ́ rí rí pé àbá ìmọ̀mù ẹ̀ sì lo àsìkò dáadáa. Kọ́dà mo lè dòrú bí ẹ bá taná sójò. Ọlọ́run ti fún wa lónìí, Ọlọ́run sì ní ìgbà ló mọ́ bí ó ti ẹ̀rọ á délé inshallah. Ókè ní ẹ bá ń go òjò pa wá, ẹ sáà máa bu wa káwọn lè mọ́mọ́ ọmọ tí wọ́n fi máa mójò. Ṣáà wà papọ̀, ṣe rí ibi tí mò ń lọ ń bẹ̀ lélẹ́yìí.
Àwọn ọmọ wa tá ń bí yẹn, ẹ jẹ́ ká kọ́ wọn kán dọ́lọ́mọ̀ lọ́lọ́run nìkan. Ẹni bá gbára lọ́lọ́run nìkan ni ó ní sinmi. Ẹni bá gbára lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run lè ní sinmi tí èkú, torí pé bó bá ṣèkan lónìí, wọ́n ó tún sọ pé yóò tún ṣèmíì lọ́la. Wọ́n lè bẹ̀rẹ̀ ń bi áyán, bọ́ bá kó ń bi áyán, yóò bọ́ bí eku àgó, yóò bọ́ bí òló, yóò bọ́ bí ẹmọ́, yóò bọ́ bí àfè, kò lè ka mọ́, ó dòkété, kò lè ka mọ́, ó di mùsù, kò lè ka mọ́, yóò dògúnfe, kò lè ka mọ́, yóò dàgùtàn, kò lè ka mọ́, yóò dàgbò, kò lè ka mọ́, yóò di màálù, kò ní ka mọ́, yóò dẹṣin. Nígbà tí ó bá ka mọ́, yóò di mẹ́nu mọ́. Tí eku kò ní sinmi, wọ́n á máa tún sọ fún mi pé ó tún kù, ó tún kù, ó tún kù. Ṣùgbọ́n ní bá lọ́lọ́run, kò sí tí máa kù lẹ́yìn ọlọ́. Èyí ni ká fi kọ́ àwọn ọmọ wa. Tá a bá ti fi kọ́ wọn bẹ́ẹ̀, mo fi Ọlọ́run bá lè kí ọlá jẹ́rìí, àwọn ọmọ wọn yà rè. Ẹlẹ́kẹ̀ẹ́ta, òun ni ta'limu as-salat wa ta'at. Ká kọ́ àwọn ọmọ wa bá ti máa kírun nígbà tí wọ́n bá ti ń bẹ kékeré, múndù sígà. Ìgbà táwọn ọmọ yẹn bá ti ń bẹ ń kékèké ni ká ti máa fi irun kọ́ wọn, ká sì máa kọ́ wọn pa máa tẹ̀ láṣẹ Ọlọ́run. Ànábì wa Muhammad ó ní múrù awladakum bis-salah lis-sab'a. Ànábì nígbà táwọn ọmọ yẹn bá ti ń bẹ lọ́mọ ọdún 7 ní ká ẹ ti máa kọ́ wọn nírun. Wadribuhum alayha, ẹ máa wá nà wọ́n nígbà tó bá yẹ kí wọ́n kí, tí wọ́n bá kí, tí wọ́n bá kọ́ ọmọ ọdún 10 lẹ́ọ̀ṣ. Wọ́n máa kọ́ ọmọ ọdún 10 tí wọ́n bá kí, ẹ máa bá wọn wí, ẹ máa pè wọ́n lákìyèsí. Ẹ wo ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tá a ní kákọ́ ọmọ nírun yìí náà láì kírun, láì kírun. Kódà ó ṣeé ṣe ká tó rí ní àwọn tí ì kírun tó sì jẹ́ mùsùlùmí. Gbogbo ẹ̀yin tẹ́ ìkírun tẹ́ jẹ́ mùsùlùmí, ẹ nawọ́ kó tó dàlìkì àwọn àtàṣírí yóò tù. Ẹnìkan nawọ́ lẹ́yìn, ìwọ tó nawọ́, Ọlọ́run jẹ́ ó dáa fún ọ. Ẹ sàmì dáadáa. Rẹ̀ kó Owólabí náà nawọ́, torí Owólabí a máa kírun dáadáa. Èmi gan jẹ́rìí ìrun rẹ̀. Tó bá dàlìkì àmọ́ Ọlọ́run, bọ́lọ́run bá ní jẹ́rìí ìrun àwọn èèyàn náà, àwọn tí mo lè jẹ́rìí ìrun wọn ló labí wà. A máa kírun, àwa máa tó jẹ́ ọ̀nàwọ́. Ó fẹ́ rí ìrun náà ni, ó fẹ́ káyé mọ̀ pé òun ọ̀gbà tèmi mọ́, èmi sì gba tiẹ̀. Lọ́n jẹ́ ó dáa fún Owólabí, èèyàn mi dáadáa ni. Ṣáà wà papọ̀, ọlọ́jọ́ dáa. Now, ibi tí mo ń lọ bẹ̀ lélẹ́yìí, àwa tá a fẹ́ kọ́ máa wọ́ máa kírun, ẹ jẹ́ káwa náà máa kí, káwọn ọmọ lè máa wò àkọ́ṣe. Àwa tá a fẹ́ kọ́ máa tẹ̀ láṣẹ Ọlọ́run, ẹ jẹ́ káwa náà máa tẹ̀ láṣẹ Ọlọ́run, káwọn ọmọ lè máa wò àkọ́ṣe. Eléyìí tó kù, at-ta'lim bil-qudwatil hasana. At-ta'lim bil-qudwatil hasana, ká jẹ́ example tó dáa fáwọn ọmọ wa, káwọn ọmọ lè wò àkọ́ṣe. Ìwọ ọ̀yá tó fẹ́ kọ́mọ rẹ ọmọ wọṣọ tó dáa, tíwọ náà ń wọyọ múlẹ̀, bó ní ọwọ́ṣọ tó dáa báwọn ọwọ́ṣọ tó dáa, ìwọ náà ń wọ ṣòkòtò káàkiri àdúgbò, sì fẹ́ kọ́mọ rẹ ó múra rẹ, ó fi ọ̀yà rẹ. Ẹ wo nǹkan, ẹnìkan wá bá mi, ó ní gbogbo àwọn ọkọ tí ọmọ òun mú wálé pò ń fẹ́ẹ́fẹ́ wọ́n èé sọmọ rẹ. Wọ́n ní àjẹ́ ìrọ́mọ kò rọ́kọ, ọkọ ń bẹ. Ẹnìkan ti wá bí ní ìsìn yóò fáǹtì mi, ọkọ lòun náà pẹrẹ ọlọ́mọ sí lọ́kọ ẹsà mi tí a wà papọ̀. Ẹ má nawọ́ sí i, nawọ́, má gbé kámẹ́rà lọ bẹ sọ wà jẹ́ kí gbogbo ayé ọwọ́ àmọ́ ni. Náà ebi tí mo ń lọ ni mo wá ní ó mú wá. Nígbà ọmọ ọmọdé, mo ní àpòlẹ́ ọkọ̀ gidi. Ó ní ṣé mo ti yẹ̀wò ní kí ni yín ní yẹ̀wò bóun mo ti rí. Kò lè rọ́kọ gidi torí èèyàn gidi ò lè pé. Mo lọ́dà nísìn, mo lé mi sọ́kọ gidi. Ah, ọlọ́kọ gidi ní irú yín gan mọ̀ ń wá. Mo ní tọ̀ ìdí ìsìntàn tí ń fẹ́ kẹta ìyá. Máa wí fún un pé irú mi ò wá lè pè é. Tọ́tí tí wọn náà bá gbà pé ọkọ gidi lèmi, irú mi ò lè rí nísìnyí wá pé ń fi ọ. Torí pé ìmúra yìí ò dáa. Ó dáa nísìn, wọ́n wá sọ pé ìyàwó tí bàbá ìmọ̀ọ́mọ̀ ń fẹ́ nù. Sọ yẹmí, ó ní ọ̀yẹ́ yín. Ẹ bí ò ti yẹmí náà ní ọ̀yẹ́ àwọn tó jọ rú mi. Bí bó ti gbà pé ọ̀yẹ́ mi, Àwọn tó jọrú mi náà kò yẹ wọ́n. Torí bẹ́ẹ̀, àwọn ọmọ yín tẹ́ ń fẹ́ kí wọ́n lọ́kọ re, ẹ jẹ́ kí wọ́n máa rìn re, kí wọ́n sì máa ṣe dáadáa. Ẹ fi ìwà tó dáa kọ́ wọn. Ẹ̀yin náà múra tó dáa káwọn ọmọ lè máa wọṣọ tó dáa. Ayé lónìí ti bàjẹ́ débi pé àwọn èèyàn á máa wọ pátá, yóò sì wọ pátá nìkan, yóò máa rìn ládùúgbò. Gbogbo ojú ẹ bá rí wọn, ẹṣá mọ̀ pé àwọn ọmọ wálé àṣírí nu. Ẹ wá máa bẹ lọ́nkọ́ lọ́n tún wọn ṣe. Mo rò pé tí ẹ ní ìsìn ẹ bẹ lọ́nkọ́ lọ́n tún wọn ṣe. Ẹnìkan sọ mí pé ẹ kírun sí wọn lá, wọn èkú, ẹ má kírun sí wọn lá, ṣùgbọ́n ẹ láàánú, ẹ láàánú wọn, ẹ ṣàdúrà fún wọn, ẹ pè wọn fún wọn mọ̀ràn. Kódà ìwọ̀nba pẹ́lú míì kàn fẹ́ trend, ó fẹ́ káyé rí un, pátá nìkan ni ó wọ̀ lórí social media, pátá nìkan ni ó wọ̀ sídìí, yá máa jó káyé ó lè rí. Gbogbo orú àwọn ọmọ bẹ́ẹ̀, wọn ò yáre, wọn ò yáre. Ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ sì bí wọn, ẹ sì mọ̀, ẹ ń rí ọ̀pọ̀lọpọ̀ ẹ wí nǹkan kan nígbà tó bá ti mówó wálé. Mo rò pé tí ẹ ní ìsìn torí ẹ ẹ jẹ́ á kó àwọn ọmọ yẹn at-ta'limu bil-qudwatil hasana, ká fi ìwà tiwa náà tó dáa ká fi kọ́ wọn, káwọn ọmọ wa kúrò nídìí ìwà bàjẹ́ tí wọ́n ń hù. Lẹ́yìn náà, istikhdamu rahma wal-lin. Bá a bá fẹ́ kọ́ ọmọ ẹni náà, jẹ́ àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn, àgbọ́dọ̀ lé kankan kan jù. Ẹ jẹ́ á fa ọmọ wa mọ́ra, ẹ jẹ́ káwọn ọmọ wa rí wa bí ọ̀rẹ́ wọn, kí wọ́n rí wa bí ẹni tí wọ́n lè fọ̀rọ̀ wọn lọ. Bá a bá ti kanra jù mọ́mọ́, ó lè pọ̀ o, yọ wẹ́ lómi ìfọ̀rọ̀ rẹ̀ lọ o, yọ wẹ́ lómi ìfi lọ. Tó bá sì ti ń rí ẹlòmíì ìfọ̀rọ̀ lọ tí ò fi lọ bàbá, tí ò fi lọ ya rẹ̀ mọ́, àmọ́rú àwọn tí ń fi ń lọ ń ta kọ́mọ́jà, àwọn tí ó bá tiẹ̀ jẹ́, tí wọ́n darí ẹ̀ síbi tí ọ̀dà. Ẹ jẹ́ aláàánú àwọn ọmọ wa, kákẹ́ wọn. Ẹni tí ó bá láàánú Ọlọ́run, ẹ láàánú òun náà, ẹ láàánú àwọn ọmọ yín o. Àánú kínní? Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn, ẹ fà wọn mọ́ra, mọ́ lè pọ̀. Bẹ́ẹ̀ lòmíì bá gbọ́ ohùn ọkọ bàbá rẹ̀ tí ń bọ̀ lọ́ọ̀kan, yóò sá lọ débi pé à ẹ ṣe bàbá gidi o, bàbá rẹ̀ kọ́ ni ó. Táwọn ọmọ bá gbóhùn ọkọ rẹ̀, inú wọn gbọ́dọ̀ máa dùn ní pé dádì mi dé, dádì ti dé, pé ẹ jẹ́ á lọ pàdé dádì lọ́nà, káwọn ọmọ so mọ́ ẹ. Tí wọ́n ìbá ṣerú bàbá bẹ́ẹ̀, àwọn ọmọ ẹ̀ ń gbá bọ́ọ̀lù níwájú ìta, wọ́n wá gbóhùn ọkọ̀ rẹ̀ tó ń bọ̀, wọ́n sì sọ, wọ́n sì hu póòsì ńlẹ̀, wọ́n sì sọnù, wọ́n sọ bọ́ọ̀lù nù. Bàbá gidi kọ́ ni ó. Jẹ́ wọ́n gbá bọ́ọ̀lù, jẹ́ wọ́n gbá bọ́ọ̀lù kankan, má gba lásìkò tí ò lẹ́tọ̀ọ́ ni. Tó ti yé nísìn, kán má gba lásìkò tó yẹ kán lọ skul, kán má gba lásìkò tó yẹ kán lọ ilé kéwú, kán má gba lásìkò tó yẹ kí wọ́n ṣiṣẹ́ ilé, kán má gba lásìkò tó yẹ kí wọ́n kàwé, kán má gba lásìkò tó yẹ kí wọ́n lọ lẹ́sìnì, kán má gba lásìkò tó yẹ kí wọ́n ràn wọ́ bàbá wọn àbí ìyá wọn lọ́wọ́. Ó tán. Bí wọn bá tí ò bá ti kọlu àsìkò tó yẹ kán ṣojúṣe wọn, kán gbá bọ́ọ̀lù mọ̀nà. Bí wọ́n bá fò kí wọ́n fò kàn wò wọ́n, kán má bàa pádá, kán má bàa tún ní tiẹ̀. Mo rò pé tí yé ní ìsìn so ká láàánú àwọn ọmọ wa dáadáa nínú tí à ń láti mójútó nìyẹn. Ṣé ẹ rí àwọn tí mo kà kalẹ̀ fún wa wọ̀n báyìí, tá a bá mójútó bó ti tọ́ àti bó ti yẹ, àwọn ọmọ yàrá ẹ mọ tó kù tá a kàn fi kún, ká máa ṣàdúà, torí gbogbo wàhálà tó wù ká ṣe pátá kó yọ ọwọ́ Ọlọ́run ló wà. Ṣé ti báyìí nísìn, a máa ṣàdúà, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ wá mọ àdúrà ẹni tí máa gbà jù, àdúrà ìyá máa gbà jù lórí ọmọ ju tàwa bàbá lọ, òdodo ni. Àdúrà bàbá náà máa gbà ọ, ẹ̀yin bàbá náà máa ṣàdúrà fún àmọ́ yín o, ṣùgbọ́n ẹ̀yin ìyá ṣàdúrà, ẹ máa fi títí á wà. Àwọn ọ̀wá tiwa táwa bá ń hù yóò máa tẹ́lì lórí ọmọ, tíyà náà bá ń hù yóò máa tẹ́lì lórí ọmọ. Ṣùgbọ́n àdúrà àwọn méjèèjì, àdúrà méjèèjì ló dá o, ṣùgbọ́n tìyà ń dá pọ̀. Ṣàdúrà fáwọn ọmọ, ẹ máa ṣàdúrà fún wọn, yìí máa gbà. Fọ́lò mi dáadáa, bá ń tẹ̀lé mi lọ bí wáàsí. Tí n bá ṣe wáàsí ọmọ tán, ibi tí mo máa ń parí ẹ̀ sí níbi àdúrà o, ibẹ̀ ni o. Torí sẹ́ ní gbogbo wáàsí yẹn bó ti dáa tó yẹn, báwo wáàsí yẹn ṣe dáa tó yẹn, wàlọ́hì, bọ́lọ́hun ọ̀bá sọ pé òun kúnyàn lórí ẹ̀, èyí ó ṣe lásán ni o. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká dùn àdún Ẹ tọ́ wọn dáadáa, kẹ wá fi àdúrà ẹ fi dùn títọ́, kó dùn, kó pọ̀, kó já. Ṣóṣe báyìí ní ìsìn, ẹ jẹ́ tó sọ kíní kan tí mo mọ̀ kí màmí máa ṣe dáadáa. Kò sáàfáà kan láyé tí màmí ṣe dáadáa sí. Ó ti jẹ́nu. Àfáà tó kọ́ mi ń Kùránì sọ fún mi, wọ́n sọ fún mi dáadáa, àfáà mi Ustaz Abdul Fatah Abdulkadir Tantọ́lọ́, wọ́n sọ fún mi wípé ńgbà táwọn ṣẹ̀ṣẹ̀ dé lu ọ̀dọ̀ wa níbi tá à ń gbélé kò táwọn wá táwọn fi ń kọ́ wa ń kéwú, pé nínú ẹni tó fà wọ́n lọ́kàn balẹ̀ táwọn ọmọ wò pé ìlú wo ni mo wá yìí, ṣé màá sì rí ṣe Ọlọ́run ṣe nílùú yìí, wọ́n ní ẹni àkọ́kọ́ tó ṣe páàmọ́ tó ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta lọ ni wọ́n ní màámi làkọ́kọ́, pé àáfàá ẹgbà, àáfàá ẹgbà, ìjọ rẹsì, ìjọ gàárì, ìjọ èlùbọ́, ìjọ owó, ìjọ ẹ lọ gbépo fún ọ, ẹ lọ gbẹ́ja fún ọ, ẹ lọ gbẹ́ran fún ọ. Àáfàá mi ló sọ bẹ́ẹ̀ fún mi. Mo rò pé tí ẹ ní ìsìn náà kò wá sáàfàá kan bẹ́ẹ̀ tí mo mọ̀ tí wọ́n mọ màá mi tí wọ́n mọ ròyìn bẹ́ẹ̀. Ńgbà mo wà nílé kéwú tí mo wà ní Sùlẹ̀ Abíọ́lá l'Abẹ́òkúta, tí màá mi bá ń bọ̀ wá wò mí nílé kéwú, wọ́n á sì di ẹja sínú ọ̀rá, wọ́n ó di gàárì, di èlùbọ́ sínú ọ̀rá, wọ́n wàá sopọ̀. Kò sí àáfàá kan tí mẹ́lẹ̀ kéwú wá tí wọ́n ò ní fún, kò sí. Wọ́n sì pọ̀. Àwọn àáfàá tí wọ́n wà ní Markaz Sùlẹ̀ Abíọ́lá tí wọ́n ń kọ́ wọn gbà náà lọ́hùn, wọ́n tó 30. Kò sí ẹnìkan tí wọ́n ò ní fún. Wọ́n á sì wá lẹ́ẹ̀mejì lóṣù, ẹ̀ẹ̀mejì ni wọ́n wà lóṣù. Kò sẹ́nìkan tí wọ́n ò ní fún. Mo rò pé tí ó bá ní ìsìn àá Ọlọ́run ní èyí jẹ̀yàn gbé. Inna Allaha la yudi'u ajra al-muhsinin. Ìwọ tó sọ pé mi gbọ́dọ̀ rí èso dàánú bú, má rè dàábẹ̀ ẹ o. Má gbàgbé àwọn odò kéékèèké wọn a máa gbẹ tó ṣe pé inú mú nìkan lomi ọ wà. Níjọ́ tóun náà bá ya, àwọn tó ń bóúnjẹ ló lòun náà fún. Mo rò pé tí yé èmi ni kí n wá sọ pure water nù kànga, má sọ sí ọ gbàgbé àwọn tí wọ́n máa ń ta pure water gánjọ́ mi, wọ́n á ń wó mi tí wọ́n erí, ṣùgbọ́n àwọn kan tó máa rómi nínú wọn. Àwọn tí wọ́n àwọn ibi tí wọ́n fún wọn lómi ńjọ́ tí wọ́n rí làwọn náà fún ńjọ́ tí ò sí. Sọ̀tórí bẹ́ẹ̀, ẹ jẹ́ á múra gbogbo àwa tá à ń bímọ. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum. Ṣáà ti ṣe wáàsí.